Olólùfẹ́ wa jákèjádò, pàápàá jùlọ mo kí gbogbo àwa ọmọ Yorùbá, mo kí gbogbo àwa múmùní òdodo wípé a kú ọdún. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ààwẹ̀ náà, òun náà ló yọrí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A gbà á ládùúrà pé ìwọ̀nba wákàtí tó kù tí a ó fi ké yídì, tí a ó fi lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa ò ní lọ sí i. Mo kí ọ̀gá wa olú iléeṣẹ́ yìí, Ọláyọmí Kóìkí, mo kí yín púpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo fi kíkí bàbá wa, mo fi kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin orí adé, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin gómìnà wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Bákan náà mo kí ọ̀gá wa, bàbá wa, akọni wa, akọni Oòduà, bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà. Mo kí yín púpọ̀, Kẹ́mi Ọláògùn. A ò ní gbára wa lákòókò púpọ̀ lórí ètò yìí. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé àsìkò ọdún la wà, à ń kíra wa kú ọdún. Ah! Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé a ò sùn? Ẹ mọ́ jẹ́ á sùn. Ẹ mọ́ jẹ́ ká lágbára ilé. Ah! Ẹ rí i pé lójú amóhùnmáwòrán tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, a jẹ́ kó yé wa pé ọmọ Yorùbá ṣẹ́ ò sùn. Oorun wẹ̀ irú àkókò yìí kọ́. A gbà á ládùúrà pé àdúrà tẹ́nìkọ̀ọ̀kan wa gbà, tẹ́nìkọ̀ọ̀kan wa ṣe nínú oṣù Ramadan yìí, Ọlọ́run jẹ́ kí àdúrà náà gbà. Àdúrà náà tún máa wá gbà jálẹ̀ láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ọjọ́ tí àwọn aráabí yìí tí wọ́n dá, lágbára àṣẹ Èdùmàrè, asán lọ̀rọ̀ wọn máa jẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa náà dìde ká múra. Bó o ní ètò ààbò ní àgbègbè wa, ní ìletò wa? Ǹjẹ́ ètò ààbò ìjó yanrantí? Ǹjẹ́ ètò ààbò ó dúró déédé ní àgbègbè wa? Ìmọ̀ràn ni eléyìí jẹ́ fún gbogbo àwa tí a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire. Bó o ní ètò ààbò yóò ṣe dúró déédé ní ìletò ẹnìkọ̀ọ̀kan wa, pàápàá jùlọ lẹ́nu bodè wa tó wọ ìlú àwọn ọmọ káàárọ̀ oòjíire. Mo kí ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, mo kí yín púpọ̀. A ò lè dárúkọ lọ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n mo fi kíkí bàbá wa Yunusa Ọlátúnjí, mo fi kí gbogbo wa pátápátá porogodo, lọ́kùnrin àti lóbìnrin. Mo fẹ́ fún wa ní ìmọ̀ràn tí a ti mú wá fún wa látọjọ́ tó ti pẹ́ náà ni. Ṣùgbọ́n fúnrú àkókò tí àwọn bàbá wa Adébánjí Akíntóyè tí wọ́n sọ nínú àwọn ìròyìn tí a gbọ́ sẹ́yìn bí ọjọ́ mélòó kan, ìbá dára kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire nílùú kọ̀ọ̀kan tí oníkálukú wa wà, kí á darapọ̀ mọ́ àwọn ọdẹ ìbílẹ̀, kí á súnmọ́ àwọn ọdẹ ìbílẹ̀, kí gbogbo àwọn ọdẹ ìbílẹ̀ yìí, ẹ jẹ́ ká ró wọn lágbára, ẹ jẹ́ ká support wọn, àti OPC ni, àti Àgbẹ̀kọ̀yà ni, Àtàmọ̀tẹ́kùn ni, àtúnyabọ̀ ni, onírúurú ẹgbẹ́ ìyówù tá a lè jẹ́, tó sì jẹ́ pé ẹ̀ṣọ́ aláàbò náà la jẹ́. Ìbá dára kí ẹ jẹ́ ká ṣe kíni, kí gbogbo wa jọ darapọ̀, ká jọ pínra wa sí ẹnu ìlú wa, ẹnu àbáwọlé ìlú kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwa tí a bá kẹ́gun sí ẹnu odi ìlú bí irú Òkè Ògùn ní apá Ṣakí, Ìràwọ̀, Òkè-Òò, Ìgànná, Ìwéré, Kìṣí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lókè Ògùn. Gbogbo àwọn ọ̀nà tí mo dárúkọ yìí, àwọn ìlú tí mò ń dárúkọ yìí, wọ́n kẹ́gun sí bọ́dà dáadáa. Chìkàndá yẹn, má jẹ́ ká gbàgbé pé Kwara State ni, ṣùgbọ́n ó jápọ̀ mọ́ Ọ̀yọ́ State torí wọ́n ti fi ẹ̀gbẹ́ kanra wọn, wọ́n tiẹ̀ ti wọnú ara wọn ni, kì í ṣe pé wọ́n fẹ̀gbẹ́ kanra wọn. Ẹ sì jẹ́ ká mójútó ìrìn àjò àdúrà tó fẹ́ wáyé ní ọ̀la nígbà tí oníkálukú wa bá ń lọ sí yídì. Ṣé ètò ààbò wa ṣe rántí? Lágbára Elédùmarè, a ò ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Bákan náà, mo tún wá fẹ́ jẹ́ kó yé wa ní agbọn ibì kan. Mo fẹ́ kẹ́ bá wa fi ètò yìí tó jẹ́ ti àkókò yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn èèyàn wa tó wà ní Àtisbo Local Government, pàápàá jùlọ kábíyèsí wa ní Àtisbo, bàbá wa Kábíyèsí Ajoríwin. Ẹ jẹ́ kí ètò yìí láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, ẹ jẹ́ kó kan bàbá yìí lára. Bàbá wa kábíyèsí ní Àtisbo, bàbá wa Ajoríwin, torí pé à ń gbọ́ dáadáa, a sì ń rí i wípé gbogbo ọ̀nà tí àwọn aráabí ń gbà wọ Òkè Ògùn, bí wọ́n ṣe ń wọ́ sókè Ògùn, àgbègbè wọn níbẹ̀ ni wọ́n fìdí sí tí wọ́n sì ń kó lọ. A sì gbọ́ dájú pé wọ́n ń fún wọn nílẹ̀ ńbẹ̀, tí wọ́n ń fún wọn láàyè, tí wọ́n ń lùbà sí ńbẹ̀. Kì í ṣe irú àkókò tá a wà yìí náà ni ẹ̀yin ọba wa lẹ́tùn máa fún àlejò ní ààyè wípé kí wọ́n jókòó sí, torí pé lókè Ògùn àwọn Fúlàní yìí wọ́n ń wọlé dáadáa sókè Ògùn lákòókò yìí. Ṣùgbọ́n nígbà tí a ṣe ìwádìí wádìí lọ wádìí bọ̀ ní agbọn ibi tí wọ́n ń wọlé sí, Àtisbo ni wọ́n ń wọlé sí, Àtisbo Local Government. Ẹ jọ̀wọ́, ìdí nìyí tí a fi sọ pé àwọn ọmọ Yorùbá sọ fún gbogbo Àtisbo, pàápàá jùlọ bàbá wa Kábíyèsí Ajoríwin, láti bá wa gbé ìgbésẹ̀ tó yanrantí níbẹ̀ fún ètò ààbò fún àwọn èèyàn wa. Ó ṣe pàtàkì fún wa púpọ̀. Lágbára ológo Ọlọ́run, ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa ò ní sùn. A ò ní bọ́ sọ́wọ́ ajínigbé, ajínigbé ò ní gbé wa lọ́mọ lọ. Lẹ́ẹ̀kan sí i, torí a ní gbà wá lákòókò púpọ̀. Kókó ohun tí a jáde wá láti wá sọ yóò ti yé ọ̀pọ̀lọpọ̀ wa nínú ọ̀rọ̀ tí a sọ jáde yìí. Lẹ́yìn náà, ètò ààbò ó ṣe pàtàkì fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire.
Ó mọ̀ pé ọjọ́ tí àwọn ará bíi dá fún ara wọn tí kì í ṣe àwọn ọmọ kóòtù òjíire, Ọlọ́run ti bá wa yẹ̀ ìpinnu èṣù. Ìpinnu Sàtánì, Elédùmarè ti bá wa yẹ̀ ẹ́. Ṣùgbọ́n káwa náà ṣe ojúlalákàn fi sọ́rí fún ara wa, torí tí Ọlọ́run bá ń ṣọ́ wa, ó yẹ kí àwa náà kí a máa ṣọ́ra wa. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin gómìnà wa, ẹ foríkorí, ẹ fikùnlukùn, bóò ni ètò ààbò yóò ṣe yanrantí tó fi jẹ́ pé ọjọ́ tí àwọn ará bí dá kò sì ní wá símúṣẹ, àti lẹ́yìn ọjọ́ náà tí ò fi ní wá símúṣẹ, tó bá tiẹ̀ fẹ́ wá símúṣẹ gan pàápàá, bóò ni àwa náà yóò ṣe jáde tì wọ́n. Eléyìí ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ìdí nìyí tí a fi ń ké sí ẹ̀yin gómìnà àti ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ kóòtù òjíire. Àánú Ọlọ́run Elédùmarè kò ní fẹ́ nìkankan wa sílẹ̀. A ò ní gbà wá lákòókò. Mo tún padà bọ̀ lórí ètò yìí láìpẹ́ láì jìnnà, a tún padà bọ̀ torí àwọn kókó kan wà tí a fẹ́ ká gbọ́, tí a sì fẹ́ kí gbogbo ọmọ kóòtù òjíire kí a gbé ní ìgbésẹ̀ ní kíákíá ní kọ́mọ́nkóbó. Ẹ jẹ́ n wá tún fi àkókò yìí kí n tún fi ṣe àlàyé kékeré kan fún wa. Lágbára ògo lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, láìpẹ́ láì jìnnà, a ó pàdé bàbá wa Primate Samson Ọjọ́àwò lórí ètò Koiki Media, bringing the world closer to your doorstep láìpẹ́. Gbogbo àwa tí à ń follow Koiki Media, a rí i pé a gbé ètò kan wọlé tí a fi àwòrán bàbá yìí síbẹ̀. Ìbéèrè kan wáyé lórí ẹ̀ wípé kí ni ohun tí èèyàn ń ṣẹ̀ láyé tí kì í dáríjì ni? Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n mú oríṣiríṣi ìdáhùn wá. Kódà àwọn kan tiẹ̀ tún ń pè lábẹ́ aṣọ wípé ìjẹ́ ohun kan tún wà nínú ayé yìí tí èèyàn ń ṣẹ̀ tí kì í dáríjì ni? Ẹlòmíín lénìyàn ni, ẹlòmíín ní nǹkan mìíràn ni. Ṣùgbọ́n a fẹ́ kí gbogbo wa ká jọ gbọ́ ohun tí èèyàn ń ṣẹ̀ láyé tí kì í dáríjì ni lẹ́nu àwọn àgbàlagbà. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ò ní gbàgbọ́ lé lórí, tí a ò sì fọkàn sí wípé òun là á ṣẹ̀ tí kì í dáríjì ni, òun náà a ó gbọ́ lẹ́nu àwọn àgbà tí wọ́n sì yànnàná rẹ̀ fún wa lágbára ṣe Èdùmàrè. Láìpẹ́ láì jìnnà, mo tún padà bọ̀ sórí ètò nígbà tí a ó pàdé bàbá wa wòlíì àgbà ẹni ọ̀wọ̀, bàbá wa Primate Samson Ọjọ́àwò láti ìlú Ṣakí, ilé Ògún Ọ̀rọ̀kìn. Koiki Media, bringing the world closer to your doorstep. Ó ń dágbére fún wa nírú àkókò yìí pé ó tún dìgbà díẹ̀, a ó tún máa pàdé.